Ronnie Coker ló ń bá sọ̀rọ̀. Ah, ṣòro bí I'm unusual ni? I am unusual. Who are you to talk to me like that?
Excuse me, I am not ordinary too.
You're not So who are you?
Asking me who I am. You don't ask me who I am. I'm not ordinary too.
Are you mad?
I needed to keep the marriage.
I don't want the marriage. The marriage is not working for me.
Does this look like orange juice to you?
Mo ti wà pọ́nrẹ́ juice lẹ́ máa ń mú, ẹ má bínú.
Ah, Isila.
Báyìí ní ìsìn nǹkan mi kò yí padà o.
Dáadé jẹ́ kí n kì í máa ké orí yín máa wú. Ṣé máa ń kọrin wọn yẹn máa ń bú sígbè ni.
Ok, orin ẹkún ni wọ́n máa ń kọ.
His Excellency.
His Excellency.
Excellency. Èwo ni wọn?
Ajímọ̀bí.
Ṣé olórí burúkú yẹn ni wọ́n ti kú náà?
Can you bamboozle out of my sight? Who's this nitwit? Nincompoop?
Ta ló ní ìgúnnukó? Níbo lẹ ti rí ṣàkí onígbàwẹ́?
And in case you need to know, we are the Cokers.